Àṣé lóòótọ́ lòwe àwọn àgbà tó sọ pé bí eégún bá mọ̀ pé òun ó padà di èèyàn, ìwọ̀nba báyìí nírúfẹ́ eégún bẹ́ẹ̀ ìbá rorò mọ́ o. Òkété Godwin Emefiele ó dégbà alátẹ tán, ó wàá káwọ́ lérí. Ìgbẹ̀yìn níyì olókùú àdá, ẹ̀san ń bọ̀ wá ké. Ẹni ayé ń yẹ kó máa rọra o, ilẹ̀ àmọ́ yọ̀ọ̀yàn ayọ̀ rèé òun ló mú kákèrè kó fi kàńtàn torí pé ẹ̀yìn àmù kì í ṣe léègbín, ẹ̀san ń bọ̀ wá ké. Godwin Emefiele ó ti bẹ̀rẹ̀ sí ní gèkè àbámọ̀ jẹ báyìí o, ó ṣetán kódà ó dá pọ̀nmọ́ lọ́wọ́. Emefiele ó ń sojú mísímísí bíi iná alẹ́, ó sì pé ìgbẹ́jú gẹ̀rẹ̀jẹ̀ bí ẹni tó fẹ́ bú sẹ́kún. Sẹ́yìn náà kúkú mọ̀, ilé-ẹjọ́ kò gbéṣẹ́ rán. Ṣé èpè tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fi Ọ̀gbẹ́ni Godwin Emefiele ṣẹ́ ló ń ṣe báyìí ni àbí báwo, nígbà tó fojú hàn wípé èpè kì í jà lóòjọ́? Ojú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ó mọ̀ rí àtàlátà bàbá àlàrúbà nígbà tí ètò ìṣèjọba ajagun-fẹ̀yìntì Muhammadu Buhari kéde wípé kí àwọn ọmọ bíbí ilẹ̀ Nàìjíríà kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa dá 200 náírà, ₦200, àti 500 náírà, eyín ₦500, tó fi mọ́ 1,000 náírà, eyín ₦1,000 àtijọ́, kí wọ́n padà máa dá padà sí gbogbo àwọn ilé ìfowópamọ́ gbogbo jákèjádò ilẹ̀ wa Nàìjíríà, pẹ̀lú àlàyé wípé ìgbésẹ̀ náà kò ṣẹ̀yìn bí àwọn alágbára kan nílẹ̀ yìí ti ṣe kó owó pamọ́ sínú ìyẹ̀wù wọn nígbà tí ó yẹ kí irúfẹ́ ṣẹ̀kẹ̀dùgbẹ̀ owó rọ̀gùrú bẹ́ẹ̀ kó wà nínú ilé ìfowópamọ́ gbogbo. Ó fojú hàn pé àwọn olóṣèlú tí wọ́n nífọ̀n ní èékánná ní àsìkò náà ń lọ̀rọ̀ ọ̀hún ló ṣe bí ẹni ṣẹ̀wò mọ́ lára jùlọ o, torí pé àwọn mẹ̀kúnnù mélòó ló ní òbítíbitì owó nínú ilé, nígbà tí ó sì tún fojú hàn pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú ọ̀hún ni wọ́n ní lọ́kàn láti jáde kópa nínú ètò ìdìbò, bóyá sí iléeṣẹ́ ààrẹ ilé wa tọdún 2023, Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà, aṣojú-ṣòfin, tó fi mọ́ ti àwọn gómìnà gómìnà àti àwọn ètò ìdìbò míì jákèjádò ilẹ̀ Nàìjíríà ní àsìkò náà. Síwájú sí ìgbàgbọ́ ogunlọ́gọ̀ ilẹ̀ yànmọ̀tì àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní wípé nítorí ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu lètò ìṣèjọba ajagun-fẹ̀yìntì Muhammadu Buhari àti Ọ̀gbẹ́ni Godwin Emefiele tí í ṣe gómìnà iléeṣẹ́ báńkì àpapọ̀ ilẹ̀ wa nígbà náà, wípé ṣe ni wọ́n mọ̀ọ́mọ̀ gbé ìgbésẹ̀ náà lójúnà àti rí wípé Aṣíwájú Bọ́lá Tinubu wọ́n já nítàn náà kó wọ́n bá rí owó ná ní àsìkò náà, tó fi mọ́ àwọn olóṣèlú míì tán ṣe kànrìnkànrìn tí àwọn èèyàn gbàgbọ́ wípé ètò ìṣèjọba ajagun-fẹ̀yìntì Muhammadu Buhari àti Emefiele ó fojú sùn ní àsìkò náà, nígbà tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà sì tún wò wípé nítorí òṣèlú gan-an ni ajagun-fẹ̀yìntì Muhammadu Buhari àti Emefiele fi gbé ìgbésẹ̀ náà ní àsìkò náà. Ṣáájú ni adarí ilé wa tẹ́lẹ̀ rí, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ti ní ajagun-fẹ̀yìntì Muhammadu Buhari kò fi bẹ́ẹ̀ mọ ọ̀nà àbáyọ sí ètò ọrọ̀ ajé ilé wa tàbí tiẹ̀ ní ìmọ̀ tó kún tó, ṣùgbọ́n alàgbà Ọbásanjọ́ ni ààrẹ Muhammadu Buhari ó gbìyànjú tiẹ̀ nígbọnú ètò ààbò, ní pàápàá jùlọ lórí àti fi ẹ̀yìn àwọn ikọ̀ lọ̀tẹ̀ Boko Haram bẹ́lẹ̀ àti àwọn ikọ̀ lọ̀tẹ̀ míì tí wọ́n ń jẹlẹ̀ Nàìjíríà lógun ní àsìkò náà. Ǹjẹ́ àwa lè sọ wípé Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ó rí sọ àbí kò rí sọ? Ta ni ká bú, ta ni ká yìn lórí ipò tí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà wà lọ́jọ́ tòní, eléyìí tí ó ti gbéra sọ láti ìgbà tí ajagun-fẹ̀yìntì Muhammadu Buhari ti gba àkóso ilẹ̀ wa ní ọ̀pọ̀lọpọ̀ ọdún díẹ̀ sẹ́yìn? Ààrẹ Muhammadu Buhari ló dá wàhálà sílẹ̀ ní àbí Godwin Emefiele? Ǹjẹ́ lóòótọ́ ni pé ọ̀gbẹ́ni Godwin Emefiele ó gbé àwọn ìgbésẹ̀ kan ní ọwọ́ ara rẹ̀ ní àsìkò náà tí ààrẹ Muhammadu Buhari kò sì mọ̀ sí? Kí ló dé tí ajagun-fẹ̀yìntì Muhammadu Buhari kò fi lè dóòlà Emefiele o lọ́wọ́ ilé-ẹjọ́ àti lọ́wọ́ àwọn ọlọ́pàá tí wọ́n fi kiri ọba gbé? Bó tilẹ̀ jẹ́ pé láwọn àkókò kan ń ṣe ni ọ̀gbẹ́ni Godwin Emefiele ló ń sá káàkiri ilẹ̀ Nàìjíríà, nítorí pé àjọ EFCC àti ICPC àti àwọn ikọ̀ agbófinró kan wọ́n ń dọdẹ rẹ̀ ní àsìkò náà lórí onírúurú ẹ̀sùn tí àwọn èèyàn lè yìí fi kàn án lórí wípé ó wà gẹ́gẹ́ bí adarí iléeṣẹ́ báǹkì àpapọ̀ ilé wa.
Wáyé o, ó wà ní àkọsílẹ̀ wípé ọjọ́ 26 oṣù kínní ọdún 2025 ni yóò tún pé ọdún 2 gẹ́ẹ́rẹ́gẹ́ o, nígbà tí ètò ìṣèjọba ajagun-fẹ̀yìntì Muhammadu Buhari ó pa àwọn èèyàn ilẹ̀ yìí láṣẹ láti máa dá níná owó náírà àtijọ́ dúró. Ṣùgbọ́n nígbà tí ó dọ̀ràn sọ́rùn Ọ̀gbẹ́ni Godwin Emefiele tán, lọ́pọ̀ àwọn èèyàn ilẹ̀ wa tó mọ̀ wípé bàbá Buhari kò fi bẹ́ẹ̀ mọ nǹkan kan sí o. Bẹ́ẹ̀ sì rí, àwọn ní olórí tó yẹ kí wọ́n mọ tó Ọ̀gbẹ́ni Godwin Emefiele sọ́nà, torí pé ààrẹ Muhammadu Buhari ló mú Emefiele wá tó sì fọwọ́ sí, tí ìjókòó lẹ́gbìmọ̀ aṣòfin náà sì fọwọ́ sí wípé kí Emefiele kó máa tẹ̀síwájú gẹ́gẹ́ bí adarí iléeṣẹ́ báǹkì àpapọ̀ lẹ́wà. Kò wá yẹ kó jẹ́ pé ààrẹ Muhammadu Buhari kò ní mọ̀ sí àwọn ìwà kò tọ́ tí Emefiele wù ní àsìkò náà gẹ́gẹ́ bí adarí iléeṣẹ́ báǹkì àpapọ̀ ilé wa. Ṣé kójú kó má rí bí gbogbo ara báyìí ní ògùn rẹ̀ ọgbà. Bí ó ti ṣe di ọjọ́ 9 oṣù kẹfà ọdún 2023 ní ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu kọ́kọ́ yí àga mọ́ Ọ̀gbẹ́ni Godwin Emefiele nídìí gẹ́gẹ́ bí gómìnà iléeṣẹ́ báǹkì àpapọ̀ lẹ́wà, ìyún lẹ́yìn ọjọ́ kejì tí pàkúté ìgalà àjọ EFCC ti mú Jagunlabi lẹ́sẹ̀ láti pàṣẹ iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ ilẹ̀ yìí, ìyún Department of State Service, nígbà tí ààrẹ Bọ́lá Tinubu tó là mọ́lẹ̀ lógún táyé nílẹ̀ Faransé lọ́jọ́ 23 oṣù kẹfà ọdún 2023 wípé bí ètò ìṣèjọba tó ń darí ilẹ̀ lọ́wọ́ ti ṣe gbé ìgbésẹ̀ láti gbaṣẹ́ kúrò lọ́wọ́ Ọ̀gbẹ́ni Godwin Emefiele kò sẹ́yìn joríjorí tí Ọ̀gbẹ́ni Godwin Emefiele tó ti kó bá ètò ọrọ̀ ajé ilẹ̀ wa, nígbà tí ètò ìṣèjọba Godwin Emefiele tó wà gẹ́gẹ́ bí gómìnà Central Bank of Nigeria kò yàtọ̀ sí àfòmọ́ lára igi obì ilẹ̀ Nàìjíríà. Ààrẹ Bọ́lá Tinubu sì fi ẹ̀sùn kan Ọ̀gbẹ́ni Godwin Emefiele wípé owó ilẹ̀ Nàìjíríà ni ọkùnrin ọ̀hún fi ń ṣe ìtọ́jú àwọn mọ̀lẹ́bí tara tiẹ̀ nìkan nínú abúlé wọn, àti pé àsìkò ti tó báyìí o láti gé àfòmọ́ Godwin Emefiele kúrò lára igi gòrò ètò ọrọ̀ ajé ilẹ̀ yìí. Ṣáájú àsìkò yìí, ṣẹ́ gbàgbé, inú fu àyàfu ni àwọn èèyàn ilẹ̀ yìí wà síbẹ̀ nígbà tí oníkálukú sì ń wọ̀nà àbáyọ láti gbé òkèlè tiẹ̀. Ṣàdédé létí òṣèjọba ajagun-fẹ̀yìntì Muhammadu Buhari, gẹ́gẹ́ bí ìṣe rẹ̀, ó kéde àtúntẹ̀ owó tuntun nígbà tí ó sì mú àdínkù dé bá iye owó táwọn oníbàárà lè gbà lẹ́nu ẹ̀rọ níta àti ní iwájú àwọn akọ̀wé lórí káńtà, iyún nínú ilé ìfowópamọ́ jákèjádò ilẹ̀ yìí, eléyìí tí a mọ̀ sí cashless policies, nígbà tí ìjọba sì paláṣẹ wípé káwọn bíbí ilẹ̀ Nàìjíríà kí wọ́n mọ wáyà owó sí ara wọn láwọn ojú òpó ìtàkùn ayélujára káàkiri dípò mímáa di owó ọ̀hún sínú ọ̀pọ̀ tàbí máa bò mọ́lẹ̀ káàkiri ìgboro gẹ́gẹ́ bí àwọn èèyàn ti ṣe ń ṣe láti àtẹ̀yìnwá. Ṣáájú ní iléeṣẹ́ báǹkì àpapọ̀ ilẹ̀ wa ti kọ́kọ́ kéde gbèdéke odidi oṣù 3 wípé kí àwọn èèyàn ilẹ̀ wa kí wọ́n fi gbáradì dáadáa sílẹ̀ ní o. Àmọ́ ẹ má gbàgbé pé ajagun-fẹ̀yìntì Muhammadu Buhari ti kọ́kọ́ gbérúfẹ́ ìgbésẹ̀ bíi eléyìí rí láyé ètò ìṣèjọba onímọ̀nàwá. Ibi tí wàhálà ti dé nìyí o. Àwọn owó tuntun tó yẹ kí Emefiele kó fún àwọn ilé ìfowópamọ́ gbogbo yíká kọ̀ọ̀kan dúlẹ̀ yìí, ń ṣe ni àwọn kan wọ́n kó pamọ́, débi pé ń ṣe ni àwọn alágbára kan wọ́n di owó ọ̀hún pamọ́ sínú yàrá wọn. Kódà ṣẹ̀kẹ̀dùgbẹ̀ owó àtijọ́ làwọn kan wọ́n dáná sun tàbí gé sí wẹ́lẹ́wẹ́lẹ́, eléyìí tí àwọn fọ́nrán kan tó fi hàn láwọn ojú òpó ìtàkùn ayélujára káàkiri ìgboro ilẹ̀ Nàìjíríà, eléyìí tó sì mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n máa fi àṣẹ tàbí èpè ṣọwọ́ sírúfẹ́ àwọn tó wúwa ńlá bí bẹ́ẹ̀. Ẹ má gbàgbé o, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ bíbí ilẹ̀ Nàìjíríà ni wọ́n kú sí ilé ìwòsàn ní àsìkò náà, nígbà tí owó ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ bíbí ilẹ̀ Nàìjíríà ó tún há sí ojú òpó ìtàkùn títí di òní tí wọn kò sì rí gbà. Ọ̀pọ̀ àwọn ilé ìfowópamọ́ ni wọ́n kùnà láti ṣe àwárí àwọn owó bẹ́ẹ̀ torí pé àwọn oníbàárà kò lè tó àtòkúdórógbó mọ́. Ọ̀pọ̀ àwọn ọmọ bíbí ilẹ̀ Nàìjíríà ni wọ́n kú nígbà tí ọ̀pọ̀ nínú wọn wọ́n nalẹ̀ ní Ògèdèǹgbé nídìí bí àpáfọ̀n. Àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ojú wọn rí pọ̀npọ̀n yẹn ní àsìkò náà, wọ́n pàdánù ẹ̀mí wọn. Kódà ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ni wọ́n pàdánù ẹ̀mí wọn sórí ìnàró ní àsìkò náà. Àìsàn rọpárọsẹ̀ àti ẹ̀jẹ̀ ríru tó fi mọ́ ìtọ̀ ṣúgà ló rán ọ̀pọ̀lọpọ̀ wọn sọ́run àpàpàǹdodo tán. Ọ̀pọ̀ àwọn aláboyún tó yẹ kí wọ́n ṣiṣẹ́ abẹ fún làwọn mọ̀lẹ́bí wọn wọn ò rí owó gbà. Ilé ìwòsàn nílò owó láti fi ra oògùn, ṣùgbọ́n Àwọn onílé iṣẹ́ apòògùn tí wọ́n tún ń ta oògùn, àwọn náà fẹ́ gba owó sọ́wọ́ o. Yàtọ̀ sí eléyìí, fífi owó ṣọwọ́ láti orí ẹ̀rọ ayélujára, èyí transfer, ní ohun gbogbo dojú nígbọnú tiẹ̀ náà nídìí wípé àwọn náà wọ́n fẹ́ ra owó ayélujára, èyí transfer, nídìí wípé àwọn náà fẹ́ ra epo bẹntiróòlù, dísù, afẹ́fẹ́ gáàsì láti fi tan ẹ̀rọ amúnáwá wọn tàbí ra gáàsì. Kódà ọ̀pọ̀ àwọn ilé epo ní àsìkò náà ni àwọn náà dúró lórí ọwọ́ wípé owó rèé, ọjà rèé ni, báwọn ò bá rí owó, àwọn ò ṣetán láti ta epo síta fún ẹnikẹ́ni, àti pé àwọn ò gba fowó ránṣẹ́ sí mi ní ojú òpó ìtàkùn ayélujára ní àsìkò náà, nídìí pé ọ̀pọ̀lọpọ̀ owó táwọn ọlọ́kọ̀ fi ṣọwọ́ sí àwọn oníléeṣẹ́ epo ló há sí ojú ọ̀nà tó sì mú awuyewuye lọ́wọ́ ní gbogbo àsìkò náà. Àwọn ojú òpó ìtàkùn tí wọ́n sì ń lò ní àsìkò ọ̀hún ló jẹ́ pé ojú wọn ó kún gádígádí ni o, nídìí pé àwọn ojú òpó ìtàkùn náà kò já gerege tó, tó sì mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn oníbàárà kí wọ́n pàdánù owó wọn sí àwọn ilé ìfowópamọ́ gbogbo, tó sì tún fojú hàn pé irúfẹ́ owó bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn oníbàárà ni wọn ò rí gbà títí di òní. Ìwà ọ̀dájú tí Emefiele wù yìí ó mú káwọn ìyáálé ilé àti baálé ilé kí wọ́n já ara wọn sí ìhòòhò ní ilé ìfowópamọ́ gbogbo. Ọ̀pọ̀ oníbàárà ni wọ́n gba ojú fèrèsé sá lọ nígbà tí wọ́n jẹun tán láwọn ilé oúnjẹ gbogbo, nígbà tí àwọn ọlọ́kọ̀ onímárúwá àti àwọn ọlọ́kọ̀ èrò wọ́n bára wọn fa wàhálà káàkiri ìgboro Nàìjíríà nídìí ó sanwó fún mi kò wọlé àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Yàtọ̀ sí eléyìí, kò sí epo bẹntiróòlù, kò sí dísù, kò sí afẹ́fẹ́ gáàsì àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo eléyìí kò sì sẹ́yìn ìgbésẹ̀ tí ètò ìṣèjọba ọ̀gbẹ́ni Godwin Emefiele tó gbé ní àsìkò náà gẹ́gẹ́ bí adarí iléeṣẹ́ báǹkì àpapọ̀ ilé wa. Ṣe ẹni tí Ọlọ́run kò lè mú, ọba dániwáyé kò tí ì da irúfẹ́ ẹni bẹ́ẹ̀. Ń ṣe ní ọ̀gbẹ́ni Godwin Emefiele tí í ṣe gómìnà iléeṣẹ́ báǹkì àpapọ̀ ilé wa tẹ́lẹ̀ rí ó nàró níwájú ọba lórí ẹ̀sùn 26 eléyìí tí wọ́n fi kàn án wípé ó hù níwà lásìkò tó fi wà gẹ́gẹ́ bí gómìnà iléeṣẹ́ báǹkì àpapọ̀ ilé wa, èyí Central Bank of Nigeria. Ṣáájú làjọ EFCC ti dúró mọ́ Godwin Emefiele lọ́rùn nígbà tí ó wà lọ sí ilé ẹjọ́ ọ̀tọ̀ lórin kan èyí tíjọba tó mọ̀ọ́mọ̀ ṣe àgbékalẹ̀ rẹ̀ lọ́nà àrà tó fi dá dúró gẹ́gẹ́ bí ilé ẹjọ́ èyí tí a mọ̀ sí Special Offences Court láti fi gbọ́ ẹjọ́ àti ẹ̀sùn àjẹbánu bí adìẹ àbọ́pa eléyìí tí wọ́n fi kan ọ̀gbẹ́ni Godwin Emefiele, èyí tí owó rẹ̀ tó tó nǹkan bíi bílíọ̀nù 2 ó lé belenja dọ́là, èyí $2,136,391,000 ni wọ́n fi ẹ̀sùn rẹ̀ kan ọ̀gbẹ́ni Godwin Emefiele, èyí tí àjọ EFCC ní ó fi síta láì tẹ̀lé àwọn ìlànà àtẹ̀lé lábẹ́ òfin, nínú èyí tí ó ti yẹ kí àwọn tí wọ́n nífẹ̀ẹ́ sí irúfẹ́ owó bẹ́ẹ̀ kí wọ́n ti ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti gbà lára owó ọ̀hún láti pàṣẹ ètò ìṣúná ilẹ̀ Nàìjíríà. Ṣùgbọ́n dípò bẹ́ẹ̀, ń ṣe ni Godwin Emefiele ó dọ́gbọ́n sí i ní àsìkò náà, sì ti bẹ̀rẹ̀ sí ní jó lọ́wọ́ ní fẹlifẹli báyìí ní iwájú ọba. Síwájú sí Godwin Emefiele ń ṣe ló bẹ̀rẹ̀ sí ní sojú mísínmísín o, kódà ó sì pé ìpéjú gẹ̀rẹ̀yẹ bí ẹni tó fẹ́ bú sẹ́kún. Ṣùgbọ́n onídàájọ́ Rahman Oshodi kò tilẹ̀ wo bẹ̀ rárá. Àmọ́ pabambarì rẹ̀ níbi Godwin Emefiele ti ṣe ní òun ò jẹ̀bi ẹ̀sùn náà o. Kódà amòfin Ọlálékan Òjó tí ṣàgbẹjọ́rò ẹni a fi ẹ̀sùn kàn, èyí Godwin Emefiele, tilẹ̀ ti kọ́kọ́ gbìyànjú ẹ̀ wò láti fi ọwọ́ òfin rọ́ ilé-ẹjọ́ ọ̀tọ̀ lórí náà sẹ́yìn pẹ̀lú àlàyé wípé ilé-ẹjọ́ onídàákọ́ńkọ́ náà kò ní agbára ò lábẹ́ òfin láti gbọ́ ẹ̀sùn 26 tí àjọ alégóńgógó pa EFCC tí ó fi kan oníbàárà rẹ̀. Ṣe díẹ̀ ọmọkùnrin kò tó. Amòfin Ọlálékan Òjó tún fi lọ ilé-ẹjọ́ náà wò wípé kí ilé-ẹjọ́ onílọ́wọ́ńlẹ̀ náà kí ó yọ ẹ̀sùn kínní, ẹ̀sùn kejì, ìkẹta àti ìkẹrin kúrò nínú ẹ̀sùn tí wọ́n fi kan oníbàárà rẹ̀ tí í ṣe Godwin Emefiele, pẹ̀lú àlàyé wípé àwọn ẹ̀sùn ṣíṣe ọ́fíìsì lò wọ̀nyí eléyìí tí wọ́n fi kan oníbàárà wọn kò sí lábẹ́ òfin o, àti pé òfin kò tilẹ̀ ní àlàkalẹ̀ kankan tàbí ṣe àlàkalẹ̀ rẹ̀ níbàámu pẹ̀lú ìwé ètò ìjọba ilẹ̀ wa abala 36 ẹsẹ̀ 12 tọdún 1999 eléyìí tí wọ́n ti ṣe àtúnṣe sí. Ṣe kúkú mọ̀ Bí ìkà bá rojọ́, ìkà náà kọ́ ni ó dá o. Àlàyé àti ìdúróṣinṣin ilé-ẹjọ́ oníkẹ́jẹ́bù ọ̀hún èyí tí ń gbọ́ ẹ̀sùn awuyewuye tí wọ́n fi kan Godwin Emefiele lọ́jọ́ 8 oṣù kínní ọdún 2025 ní wípé kò tí gbé sàrà ẹ̀sùn ọ̀hún kọjá mọ́ṣáláṣí o, torí pé ibi tí Emefiele ti rú òfin ètò ìṣúná, ibẹ̀ náà ni wọ́n ti ń gbọ́ ẹjọ́ náà, eléyìí tó dá lórí ẹ̀sùn 26 tí wọ́n fi kan ọ̀gbẹ́ni Godwin Emefiele, èyí tí ẹjọ́ ọ̀hún sì ti bẹ̀rẹ̀ láti ọjọ́ díẹ̀ sẹ́yìn. Ọ̀gbẹ́ni Godwin, nígbà tí onídàájọ́ Rahman Oshodi tún pè é lákànní fún ẹni afẹ̀sùnkàn àti agbẹjọ́rò rẹ̀ wípé àjọ EFCC kò bulẹ̀ mọ́ ọ̀gbẹ́ni Godwin Emefiele o. Bẹ́ẹ̀ ni àjọ òṣùmọ̀lú ọ̀hún kò kúkú parọ́ pẹ̀lú àlàyé pé ẹ̀rí ń bẹ́ńlẹ̀ bíi bàbá ìṣọ́á tájọ EFCC gbé wá sí iwájú ilé-ẹjọ́ ọ̀hún lójúnà àti fi kan ọ̀gbẹ́ni Godwin Emefiele mọ́ àgbélébùú pẹ̀lú ẹ̀sùn pé lóòótọ́ ló jẹ̀bi ẹ̀sùn ọ̀hún. Gbogbo eléyìí ní àjọ EFCC ti ṣe àlàkalẹ̀ rẹ̀ sí ilé ẹjọ́ náà. Wàyí o, níbàámu pẹ̀lú bí agbẹjọ́rò Godwin Emefiele bí ó ti ṣe pè fún onídàájọ́ Rahman Oshodi, ó wọ́gi lé ẹ̀sùn kínní, ìkejì, ìkẹta àti ìkẹrin eléyìí tí ó ní ṣe pẹ̀lú ṣíṣe agbára lò lọ́fíìsì gẹ́gẹ́ bí gómìnà ilé ìfowópamọ́ àgbà ilé wa, àti pé bí Emefiele kò ṣe jẹ́ kí àwọn tí wọ́n nífẹ̀ẹ́ láti béèrè fúrúfẹ́ owó ilẹ̀ kò rí bẹ́ẹ̀ lábẹ́ òfin láti rí gbà, wọ́n ní kò sóhun tó burú níbẹ̀ o, àti wípé lóòótọ́ òfin kò sọ nǹkan kan tàbí rí ìgbésẹ̀ Emefiele eléyìí tó gbé lórí ọ̀rọ̀ owó ọ̀hún gẹ́gẹ́ bí eléyìí tí kò bófin mu tó lábẹ́ òfin ètò ìṣúná ilẹ̀ Nàìjíríà. Wàyí o, lórí pé ilé ẹjọ́ náà kò ní agbára láti wọ́ọ̀dì ọ̀gbẹ́ni Godwin Emefiele lórí ẹ̀sùn 26 tí wọ́n fi kàn án, ń ṣe nílé ẹjọ́ ọ̀hún ó yí dànù bí omi ìṣọwọ́ nígbà tí ilé ẹjọ́ dúró lórí ọwọ́ wípé àjọ EFCC kò tí ì kọjá ààyè rẹ̀ o, lórí bí ó ti gbé ẹ̀sùn ajẹ́fígẹ̀sọlẹ̀ bí adìyẹ àbọ́pa náà wá sí ilé ẹjọ́ ọ̀hún. Wàyí o, ilé ẹjọ́ yìí ti mú ọjọ́ 24 àti 26 oṣù kejì ọdún 2025 láti tẹ̀síwájú lórí ẹ̀sùn mọ̀kàrúrù àti ṣíṣe owó ìlú ní báṣubàṣu eléyìí tí àjọ EFCC tó fi kan ọ̀gbẹ́ni Godwin Emefiele tó ti fìgbà kan rí wà gẹ́gẹ́ bí gómìnà iléeṣẹ́ báǹkì àpapọ̀ ilé wa, tó yẹ pé ní àsìkò ọ̀hún ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀ Nàìjíríà ní ojú wọn rí pọ̀npọ̀n náà yẹn, tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀ Nàìjíríà sì kú títí di òní, àti pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀ Nàìjíríà ní owó wọn há sí ojú òpó ìtàkùn káàkiri, nígbà tí àwọn ilé ìfowópamọ́ míì náà títí di àsìkò rí wọn kò tí ì dá owó náà padà fún àwọn oníbàárà wọn. Nǹkan burú nílẹ̀ Nàìjíríà ní àsìkò náà débi pé owó tíjọba ilẹ̀ yìí tí ó fi ń tẹ̀wó jáde lókè òkun ó ju owó tó ń dé ọ̀dọ̀ àwọn aráàlú lọ. Kódà lọ́dún 2022, gẹ́gẹ́ bí iléeṣẹ́ báǹkì àpapọ̀ lọ́wọ́ ti ṣe kéde, bílíọ̀nù 98 níjọba fi tẹ owó tuntun jáde ìyún lọ́dún 2022, nígbà tí iléeṣẹ́ Nigerian Security Printing and Minting NSPM PLC sì kó ipa tó jọjú. Kódà ilẹ̀ Faransé náà gbìyànjú ní àwọn àkókò náà. Wáyé o, ibi tí ilé-ẹjọ́ onídàákọ́kọ́ ọ̀hún yóò gbé ọ̀rọ̀ ọ̀gbẹ́ni Godwin Emefiele sí tàbí gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀ lé lórí ní ẹnikẹ́ni kò tí mọ̀. Àmọ́ gbogbo bí iṣu bá ṣe kú àti bí ọ̀rẹ́ bá ti ṣe ń bù ú ní iléeṣẹ́ Yorùbá Gidi TV yóò máa gbìyànjú láti máa mú wá sí etí gbọ̀nyín lóòrèkóòrè, torí pé ohun tójú ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀ Nàìjíríà rí ní àsìkò náà, wọn ò lè gbàgbé Godwin Emefiele títí di ọjọ́ òní. Anthony Adéwálé Adégbáyé ló ṣe àkójọpọ̀ yìí, òun náà ló kà á sí etí gbọ̀nyín. Olóòtú ètò yìí òun náà ni Ọlákúnlé Fásùgbà. Ẹ bá wa kàn sí ojú òpó tàkùn YouTube wa, Yorùbá Gidi TV. Ẹ bá wa like ẹ, ẹ bá wa like ẹ, ẹ bá wa share ẹ, kẹ́ ẹ sì bá wa ṣe kíni, kẹ́ ẹ bá wa subscribe sí. Títí gbà míì tí a tún máa pàdé, adágbére fún yín pé ká tó fi lè pàdé láṣẹ lọ. Ìkànnì iléeṣẹ́ Yorùbá Gidi TV ilẹ̀ wà yìí, ẹ tẹ̀síwájú, ẹ máa wà nìṣó, ire o.
Four Cardinals Goods and Services Limited. Every
Woman deserves a great kitchen, and Four Cardinals Global Goods and Services Limited has got you covered with a wide range of top quality kitchen utensils.
Àwọn obìnrin àsìkò tó grade tá à ń fojú sọ́nà fún Four Cardinals Global Goods and Services Limited. Ilé ìtajà tuntun tó ń ta aṣọ, ta báàgì obìnrin, aago àtàwọn ẹ̀ṣọ́ ara tó gbayì pẹ̀lú àwọn nǹkan ọmọdé.
Four Cardinals, the gift shop with endless possibilities. The grand opening is this Saturday, 9th November at 1A Ogunusi Road, Aguda, Ogba, Lagos.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọjà tẹ̀ ń ọ́dà láti ilẹ̀ òkèèrè lẹ máa rírà ní Four Cardinals. Wọ́n ní àwọn signature bags, perfumes, dresses, household appliances. Saturday, November 9 gangan la máa ṣí. Ẹ wá jàǹfààní àrà ọ̀tun, oúnjẹ, ohun mímu, raffle àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ló wà nílẹ̀ bèbà.
This opening weekend, you are entitled to
20% discount.
Follow us on social media at 4 Cardinals NG. Call 070 370 88428.
Dúpẹ́ jọ, ó yá, dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá.
Thank you.
Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn, ọpẹ́, ọpẹ́ ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíńkì o. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́ jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, oníṣe tàwa lọ́gbẹ̀wọ̀n.
Àní bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá o tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane figagbága? Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ tún ìwọ lọ sí, wọ́n ń bọ̀ sọ òkò nígbà ẹ̀gà tó ń yọ ikú pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mọ̀ wọn ara rẹ̀ o, mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré? Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbé ọlọ́tún gbé ọlọ́sì ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ furu ọlọ́kadà ó lá mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì, MC Man bàbá mo jẹ́.
Fáṣùgbà máa wí o.
Ọ̀tọ̀tún ní comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá.
Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.